Nǹkan tí mò ń sọ nìyí o, nǹkan tí mò ń sọ nìyí o, nǹkan tí mò ń sọ nìyí o. Wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti bẹ̀rẹ̀ o. Torí ẹ̀ ni mo ṣe ń pariwo, ẹ má jẹ́ kán ba Èkó jẹ́. Hey, ẹ má jẹ́ kán ba Èkó jẹ́. Ẹ wò ó sìn, fídíò kan ni mo ẹ̀ṣẹ̀ wò tán sìn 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 sìn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ba mọ́tò jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, mo fẹ́ béèrè ni, ṣé mọ́tò tí ẹ̀yin èèyàn tẹ́ ń bàjẹ́ yẹn, ṣé mọ́tò president lẹ́ ń bàjẹ́? Ṣé mọ́tò governor lẹ́ ń bàjẹ́? Ẹ jọ̀ọ́, ṣé mọ́tò senate president ṣóhun lẹ́ ń bàjẹ́? Ṣé mọ́tò àwọn senate, àwọn ambassador yín ṣóhun lẹ́ ń bàjẹ́? Ẹ̀ ń ba mọ́tò àwa ara wa jẹ́, àwa ara wa, àwa ara wa tá a jọ ń struggle ní Naija, tá a park sẹ́gbẹ̀ẹ́ títì, òun lẹ́ ń bàjẹ́ yìí. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ bà nǹkan ìjọba jẹ́, tẹ́mi ò tiẹ̀ tún wá advice yìí pé kẹ́ ẹ bà nǹkan ìjọba jẹ́, torí tẹ́ ẹ bá bà nǹkan ìjọba jẹ́ náà, nǹkan àwa ara wa náà lẹ́tún sì ń bàjẹ́. Mo sọ nínú fídíò tí mo ṣe, mo ní ẹ má jẹ́ kí àwọn Yíbò kan wá ṣe protest lẹ́kọ̀ọ́. Tẹ́ ẹ bá máa wá lọ wá bọ̀, nínú gbogbo àwọn tó ń ba nǹkan jẹ́ yẹn, Yíbò á kó 80% nínú wọn, tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n máa fi ìlú tiwọn sílẹ̀, wọ́n máa wá sí Èkó, wọ́n máa ba nǹkan wa jẹ́ ní Èkó. Èkó ni target wọn o. Hey, Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ wọn. Ẹ jọ̀ọ́, kó má gba àwọn ọmọ Ìgbò ní Èkó, kó má gbà wọ́n láyè lẹ́kọ̀ọ́ àtọ́. Ẹ ní ọmọ Ìgbò tó bá fẹ́ ṣe protest, ẹ jẹ́ kó gbàlú ẹ̀ lọ. Àwọn náà ní state, ẹ jẹ́ kó ṣe protest ní state wọn. Tó bá yẹ pé Nàìjà là ń jà fún lóòótọ́, ẹ jẹ́ káwọn náà ṣe ní state wọn. Why Èkó? Why Èkó? Why particular Èkó? Why tó yẹ jẹ́ pé Èkó ni wọ́n fẹ́ wá? Target wọn náà ní Èkó, tó wọ́n ti ń sọ pé àwa Yorùbá coward ni wá, àwa là ń gbàbọ̀dè, àwa là jẹ́ kí àwọn rí Biafra gbà. Torí ẹ̀ náà ṣe wá fẹ́ ba Èkó jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral, kó dé ọ̀dọ̀ Sanwó-Olú, kó má jẹ́ kó ba Èkó jẹ́ o. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́, àwa la lÈkó, àwa la nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká lajú sílẹ̀ kí tàlùbọ̀ àwọn ọmọ Ìgbò kó wá ba Èkó jẹ́. Ara ń kan wọn o, ara ti ń kan wọn gidigidi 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 gan. Àwa la ní gbà fún wọn o. Wọ́n ní olójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ wọ̀ o. Tá a bá ṣọ́ra, ọ̀la sì ní protest wọ́n ti bẹ̀rẹ̀ báyìí o. Mo rí tán ti ń ba nǹkan jẹ́ gan. Kí la mọ̀ tó sì fẹ́ ṣẹlẹ̀ ní ọ̀la? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lajú sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ má jẹ́ kán ba Èkó jẹ́. Mo dẹ̀ tún bẹ olórí wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ listen sí ìgbẹ́ àwọn ọmọ Naija. Àti ẹ̀gbọ́n sí i pé ẹ ti gba Dangote láàyè láti máa ra epo ní owó náírà, tá a dẹ̀ mọ̀ wípé ó máa jẹ́ ìtura fún àwọn ọmọ Naija, gbogbo àwọn tó ń lo ọkọ̀ nílẹ̀ Naija, gbogbo àwọn tó ń lo generator nílẹ̀ Naija, gbogbo àwọn tó ń fi epo ṣe nǹkan oríṣiríṣi. Àti ẹ̀dùpẹ́ pé ara tún máa tún dẹ̀ wọ́n díẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú. Ẹ jọ̀ọ́, èmi mọ̀ pé ẹ̀ ń gbìyànjú, omi ló pọ̀ jọkà lọ. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí parí pé ẹ lè ṣe, òun náà ló jẹ́ ká dìbò fún yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fídíò mi sẹ́yìn, àwọn kan ti ń ti ara yín bú wa, àwọn kan ti ń sọ pé ṣe bẹ́ẹ̀ ni tẹ́ ẹ dìbò fún náà nìyẹn, ṣe bí nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe náà ló ti ń ṣe yẹn. Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Ẹ wo nǹkan tó ń ṣe fún wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, wọ́n ti ń tara ti yín bú wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa túnlẹ̀ Yorùbá ṣe. Ìyà ń jẹ àwọn èèyàn gan, ara ní àwọn èèyàn gan, ara ní àwọn èèyàn gan. Ọlọ́run, ara ní àwọn èèyàn gan. Mo mọ̀ pé protest tó fẹ́ ṣe kò ń ṣe dídùnnú àwọn èèyàn ni wọ́n fẹ́ fi ṣe bọ̀, torí pé ara ní àwọn èèyàn gan ni. Àwọn kan tó wá fẹ́ lo opportunity protest yìí, wọ́n fẹ́ fi bà nǹkan jẹ́ ní ilẹ̀ Yorùbá, especially ní Èkó. Èkó ò ní bàjẹ́ o, Èkó ò ní bàjẹ́, Èkó ò dẹ̀ ní bàjẹ́, ó bàjẹ́ tì. Ẹ jọ̀ọ́, Governor Sanwó-Olú, ẹ dìde, ẹ dìde kó tó get to what. Ẹ dìde, Ẹ jọ, ẹ má jẹ́ kán ba Èkó jẹ́, ẹ má jẹ́ kán ba Èkó jẹ́. Ẹ jọ, kó ní kálukú lọ ṣe protest nílùú ẹ̀. Option méjì náà ni mo mú wá níjọ́ yẹn. Mo ní it's either kó ní kálukú kán ṣe ní state wọn, or tó bá come to worst, kí gbogbo wọn pàdé ní Àbújá. At least Àbújá ni federal wà báyìí sìn, not Lagos anymore. So kí gbogbo state kán pàdé ní Àbújá, so kán lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu ń bẹ̀, gbogbo ìhónú wọn kán fi hàn sí wọn. So èmi náà dẹ̀ wà ń bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé ẹ̀ ń da army síta o, ẹ má sọ pé ẹ̀ ń da army síta o. Ẹ̀mí ọmọ Yorùbá ti ṣòfò gan ní EndSARS tó ṣẹlẹ̀ ní Lekki toll gate. Ẹ̀mí tó ṣòfò ń bẹ̀ yẹn, ó ti pọ̀ ju. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí ìjọba tiyín kó sàn wá o, ẹ jẹ́ kí ìjọba tiyín kó sàn wá o. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Èkó. Ẹ má jẹ́ kán ba Èkó jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ba nǹkan ara wa jẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tẹ́ ẹ lọ ń ba mọ́tò wọn jẹ́ yẹn, àwọn kọ́ níjọba, àwọn kọ́ náà ṣẹ̀ wá. Ṣé bí ìjọba ni ò ṣe nǹkan tá a fẹ́? Ẹ jọ̀ọ́, ìjọba yẹn gangan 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 ni kẹ́ ẹ jẹ́ ká bá sọ̀rọ̀, àwọn gangan ni kẹ́ ẹ jẹ́ ká face, ká fi ẹ̀hónú wa ká fi hàn sí wọn. Kò ń ṣe ká máa ba nǹkan ara wa jẹ́. Ok, ṣé ìjọba ni mọ́tò ní mọ́tò tẹ̀ lọ́ ń bàjẹ́ yẹn? Ẹ bọ mọ́tò ní mọ́tò jẹ́ sí, ṣé ìjọba nìyẹn? Ẹ dáná sunlé onílé, ṣé ìjọba nìyẹn? Ìjọba kọ́, nǹkan ara wa là ń bàjẹ́. In fact gan, mi ò fọwọ́ sí gan, mi ò fọwọ́ sí gan ká bà nǹkan tí ìjọba ṣe jẹ́, because ìjọba ṣe fún wa, àwa la ní owó wa ni wọ́n fi ṣe, owó ìlú ni wọ́n fi ṣe. Kò yẹ ká tún máa bàjẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó go viral. Bí mo ṣe ń wo fídíò nǹkan tó ń bàjẹ́ ní Nàìjíríà yẹn, inú mi ò dùn, inú mi ò dùn. It's like pé à ń ba nǹkan ara wa jẹ́ ni. Kò dẹ̀ ní dáa ká tó máa fọwọ́ ara wa ká tó máa fi ba nǹkan ara wa jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jẹ́ ká wake up. Ká ba nǹkan ní nǹkan jẹ́ kọ́ ni solution. Ìjọba gangan gangan òun ni ká face, kán ṣe nǹkan tá a fẹ́ fún wa. Èmi dẹ̀ nígbàgbọ́ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí kán lè ṣe dáadáa, kórí kán lè transform Naija into good, òun ló jẹ́ kán lọ síbẹ̀. Wọ́n mọ gbogbo àṣírí Naija, wọ́n mọ ibi tíyà ti ń jẹ any state lẹ́sẹ̀, wọ́n mọ ibi tíyà ti ń jẹ gbogbo wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n máa ṣe. Àwọn ní kẹ́ ẹ jẹ́ ká dojúkọ, àwọn ní kẹ́ ẹ jẹ́ ká bẹ̀. Ẹ má jẹ́ ká bára wa jà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ni màá máa wá, èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Ọwọ́ yóò ní kọ̀sàlẹ̀ àpò. Ibi tẹ́ ẹ ti ń mówó tẹ́ ẹ fi ń ra data tẹ́ ẹ fi ń wo program kò ní tán bẹ̀. Ẹ ṣégun, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Sanwó-Olú. Kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ ṣé gan, ire o.